A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìjọba ìpínlẹ̀ Rivers ti kàn sí ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá tí ó ṣe ìdáwọ́kọ̀ fún un láti má rí owó ìjọba àpapọ̀ allocation gbà mọ́ láti Ilé-ìfowópamọ́ Àgbà CBN. Èyí ń wáyé bí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ṣe ṣe ayẹyẹ ìgbìyànjú ilé ìgbìmọ̀ tí Martin Amaewhule darí, tí wọ́n jẹ́ alátìlẹ́yìn Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike àti yọ ọ́ nípò. Kọmíṣánná fún Ìròyìn ní ìpínlẹ̀ Joseph Johnson sọ fún akọ̀ròyìn wípé àwọn ti rọ ilé-ẹjọ́, àwọn sì ní ìgbàgbọ́ wípé ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn yìí yóò dá wọn láre. Ó ní àwọn mọ ibi ọ̀rọ̀ gbé wọ́ wá, ṣùgbọ́n èyí kò lè mì wọ́n nítorí àwọn ti pe ẹ̀sùn sí ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn. Adájọ́ Joyce Abdulmalik láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ni ó gbé ìdájọ́ kalẹ̀ lánàá bí ó ti ní àgbékalẹ̀ ìṣúná ọdún 2024 tí Fubara gbé kalẹ̀ sí iwájú ilé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́rin kàbùkù sí ìlànà òfin. Ó ṣe àpèjúwe owó olóṣooṣù tí Fubara ń gbà tó ń pín ní èyí tí kò lẹ́tọ̀ọ́, ó gbọ́dọ̀ wá sópin. Bákan náà ni Adájọ́ Abdulmalik fìdí ẹ̀ múlẹ̀ wípé ṣíṣe àgbékalẹ̀ ìṣúná tó ṣe lòdì sófin tàpá sí ìlànà òfin ọdún 1999. Lẹ́yìn èyí ni ó tẹ̀síwájú àti ṣe ìdáwọ́kọ̀ fún CBN, Accountant General of the Federation, Zenith Bank àti Access Bank kí wọ́n má jẹ́ kí Fubara ní àǹfààní sí owó ìjọba mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga Kùjé ní ìlú Àbújá ti sún ìgbẹ́jọ́ tí wọ́n pè tako aṣòfin ìpínlẹ̀ Abia Alexander Ikwechegh sí ọjọ́ 8 oṣù kọkànlá lẹ́yìn tí wọ́n gba ìyọ̀ǹda rẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà ₦500,000 àti onídùúró. Ikwechegh ni wọ́n pè síwájú adájọ́ Abubakar Umar Saidu lórí ẹ̀sùn wípé ó fi ìyà jẹ awakọ̀ táksì Bolt Stephen Abuwatseya ní ilée rẹ̀ ní Àbújá, ṣùgbọ́n tí ó bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun ni ó pe ẹ̀sùn oníkókó mẹ́ta tako Ikwechegh tí ó dá lórí àṣìlò agbára, ìfìyàjẹni àti lílérí àti ṣekúpani. Lẹ́yìn ẹ̀bẹ̀ rẹ̀ ni agbẹjọ́rò aṣòfin béèrè fún ìyọ̀ǹda tí wọ́n sì yọ̀ǹda fún un. Ọjọ́ Ajé ni awakọ̀ Bolt yọ̀ǹda àkàálẹ̀ fídíò sórí ẹ̀rọ ayélujára níbi tí aṣòfin yìí ti ń fi ìyà jẹ ẹ́. Bí ó ṣe ń kó ìgbátí fún un ni ó tún ń lérí wípé òun lè mú un di àwátì kí ẹnikẹ́ni má lè tọpinpin rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC sọ lánàá wípé àlékún owó jálá epo tó ṣẹ̀ṣẹ̀ wáyé yìí ti ń sún ọmọ orílẹ̀-èdè kan ògiri. Bákan náà ni wọ́n ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ lórí ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní ohun tí ìjọba kò lérò wípé ará ìlú lè ṣe látàrí àlékún owó epo gbogbo ìgbà, bí wọ́n ti gba ìjọba ní ìmọ̀ràn kí wọ́n máa wẹ̀yìn wò bí wọ́n bá ṣe ń rìn nítorí bí wọ́n bá lé ewúrẹ́ kan ògiri, á yí ojú padà sí Olúwa rẹ̀. Èyí ń wáyé bí àwọn ẹgbẹ́ àwọn agbanisíṣẹ́ CAMPEF ṣe ní àlékún owó epo tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀ ti yọrí sí àlékún owó ọkọ̀, ìpèsè ohun èlò, àìrí owó ra ohun èlò ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkìlọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ yìí ń wáyé ní ọjọ́ kan náà tí ẹgbẹ́ elépo IPMAN sọ wípé ẹgbẹ́ wọn dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ láti gbé epo ní iléeṣẹ́ ìfọpo Dangote pẹ̀lú wípé wọ́n ti san 40 bílíọ̀nù náírà fún iléeṣẹ́ NNPCL. Bákan náà ni wọ́n ní àwọn ìbá má ná tó owó tí wọ́n ná bí ó bá ṣe wípé àwọn ní àǹfààní àti ra epo yìí tààrà láti ọ̀dọ̀ Dangote. Ọ̀kan lára àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ tí ó bá wọn kópa nínú ìpàdé tí ó wáyé ní ọjọ́ 16 oṣù kẹwàá pẹ̀lú ìjọba àpapọ̀ ní ọ́fíìsì Akọ̀wé Ìjọba Àpapọ̀ SGF, tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé àwọn òṣìṣẹ́ ìjọba ti ń sún ọmọ orílẹ̀-èdè kan ògiri, díẹ̀díẹ̀ sì ni imú ẹlẹ́dẹ̀ ń wọ̀gbẹ́. Ó ní àwọn ti ní ìrètí wípé òpin yóò dé bá àlékún owó epo lẹ́yìn ìpàdé tí àwọn ní pẹ̀lú ìjọba àpapọ̀, láì mọ̀ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjọba ń tọ́ sùúrù ará ìlú Kí ó má ya ìjọba lẹ́nu ohun tí ó lè tẹ̀yìn rẹ̀ yọ nítorí ẹni ebi ń pa kì í gbọ́ ìbáwí, ènìyàn kò lè máa fi gbogbo ìgbà na ọmọ kí ó ní kí ọmọ náà má ké, ìṣẹ́ pọ̀ nílùú yàtọ̀ sí àwọn tí ó wà nípò agbára àti àwọn ọ̀rẹ́ẹ wọn. Ó ní àwọn ń ṣe sùúrù pẹ̀lú èròńgbà wípé ìjọba yóò lo orí pípé pẹ̀lú ojú àánú lórí ìyà tó ń jẹ ará ìlú, ṣùgbọ́n ìdàkejì lọ̀rọ̀, ní báyìí iná ti ń jó dóríi kókó. Bákan náà ni ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Joe Ajaero náà sọ níbi ìpàdé ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí NANNM tí ó wáyé lánàá ní ìlú Àbújá wípé gbogbo okoòwò kéékèèké orílẹ̀-èdè ló ti ń doríkodò, owó iná mọ̀nàmọ́ná ò ṣe é kó, owó epo bẹtiró náà ò ṣe é kọlù, owó ọkọ̀ ti dìṣòro, èyí ti yọrí sí ọ̀wọ́ngógó oúnjẹ àti ebi tí kò ṣẹlẹ̀ rí nínú ìtàn. Èyí ti wá gbé àjàgà lé ẹgbẹ́ òṣìṣẹ́ lórí nítorí ọ̀pọ̀ ló ń retí kí àwọn gbé ìgbésẹ̀ láti mú àdínkù bá ìyà. Ìdí nìyí tí ó fi ṣe pàtàkì láti wà ní ìṣọ̀kan kí a lè pawọ́pọ̀ wá ọ̀nà borí ìṣòro tí ó fẹ́ sọ orílẹ̀-èdè dèrò ẹ̀yìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Edo Adams Oshiomhole ti bu ẹnu àtẹ́ lu bí àwọn kan ṣe ń jókòó ti owó àwọn òṣìṣẹ́. Ó ní èyí ń ní ipa lára ètò ọrọ̀-ajé àti ààbò orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gómìnà àná, ó ní àwọn òṣìṣẹ́ ń kúṣẹ̀ẹ́ sí i pẹ̀lú gbogbo àlékún owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí ìjọba bu ọwọ́ lù. Níbi ìdánilẹ́kọ̀ọ́ tí National Institute for Security Studies (NISS) ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ ní ìlú Àbújá lánàá ni Oshiomhole ti pe àkíyèsí sí bí àìtó owó òṣìṣẹ́ ṣe ń dá ìṣẹ́ sílẹ̀, sọ àwọn òṣìṣẹ́ di aláìlágbára. Oshiomhole ṣe àríyànjiyàn wípé bí owó bá tó ná yóò ṣe ìmóríyá àti ìdàgbàsókè ọrọ̀-ajé. Ó ní òṣìṣẹ́ ń kojú ìṣòro ìṣẹ́ tí kò fini lọ́kàn balẹ̀ nítorí ìrọ̀rùn ni agbanisíṣẹ́ fi ń léni nídìí iṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú Delta North Senatorial District ní ilé ìgbìmọ̀ Ned Nwoko ti tẹnumọ́ wípé kò sí òfin tí ó lè ṣiṣẹ́ lórílẹ̀-èdè níwọ̀nba ìgbà tí Nàìjíríà bá ṣì ń tẹ̀síwájú àti máa ná oríṣiríṣi owó fún pàṣípààrọ̀. Aṣòfin sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán Channels tí ó wáyé lánàá bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọrọ̀-ajé ti polúkúrúmuṣu. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni orílẹ̀-èdè tí ó ní ọ̀pọ̀lọpọ̀ owó (multiple currencies) tí wọ́n ń ná papọ̀, tí ó wá sọ owó ilẹ̀ wa di aláìlágbára. Nwoko ní nígbà tí orílẹ̀-èdè gba òmìnira, owó náírà nìkan ni ó wà tí ó sì ní agbára. Lójijì ni àwọn owó mìíràn bíi dọ́là, pọ́ùn àti yúrò tí òun náà ti darapọ̀ wá wọ̀ ọ́. Fún ìdí èyí, kò lè sí àṣeyọrí lórí òfin ọrọ̀-ajé pẹ̀lú ìgbésẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ VeryDarkMan ti tọrọ àforíjì ní gbangba látàrí bí ó ṣe wọ aṣọ ọlọ́pàá láì gba àṣẹ. VDM wọ aṣọ ọlọ́pàá bí ó ti pe ara rẹ̀ ní Chief Superintendent Officer (CSP) ọlọ́pàá orí ẹ̀rọ ayélujára Police Online Division, tí èyí kò ṣe ìtẹ́wọ́gbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè. Ọjọ́ Àbámẹ́ta ní iléeṣẹ́ ọlọ́pàá fi ẹ̀sùn ìdíbọn bí ọlọ́pàá impersonation kan VDM bí wọ́n ti pè é fún ìbéèrè. Lẹ́yìn tí VDM jẹ́ ìpè iléeṣẹ́ ọlọ́pàá ni ó tọrọ àforíjì wípé òun kò ní i lọ́kàn láti pe ara rẹ̀ ní ọlọ́pàá ní tòótọ́. Ó wá gba ará ìlú ní ìmọ̀ràn kí wọ́n máa gba àṣẹ kí wọ́n tó lo aṣọ ọlọ́pàá tàbí agbófinró kankan nítorí bí àwọn kan ṣe ń lò ó fún ohun tí ó dára ni àwọn mìíràn ń lò ó fún ìbàjẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.